Wọ́n ti ṣíde ètò ìdánwò eléyìí tí ó jẹ́ ti ìdánwò ilé kẹfà sí ilé keje níjọba ìbílẹ̀ ti ìlú Àjáwọ̀rẹ̀, eléyìí tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Honorable Asikidana Albertine láǹfààní láti kópa nínú ẹ̀. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìlú Àjáwọ̀rẹ̀ tó wà ní etí ọjà ìlú Àjáwọ̀rẹ̀ gangan ló gbàlejò ètò ìdánwò ọ̀hún tí wọ́n ti ṣíde fún. Ṣíbá ní ẹsẹ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bíi alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwọ̀rẹ̀, Seya Central ti ìlú Àjáwọ̀rẹ̀ àti gbogbo àwọn olùkọ́ tó fẹ́ ṣètò fún ìdánwò CP ọdún 2026 ó pè sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà. Nígbà tí ó ń sọ̀rọ̀, Honorable Asikidana Albertine aya Fagbohun ṣe lálàyé nípa n tó jẹ́ ìdùnnú ńláńlá eléyìí tí àwọn ní láti kópa gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin níjọba ìbílẹ̀ ti ìlú Àjáwọ̀rẹ̀, èyí tí Honorable Albertine Asikidana tó gba àwọn tí wọ́n jẹ́ ọmọ olùkópa nínú ìdánwò náà ní àmọ̀ràn pé kí wọ́n jókòó jẹ́ ohun tí wọ́n kọ́ wọn ní yàrá ìkàwé ẹnìkọ̀ọ̀kan òní wọ́n bí wọ́n kí wọ́n sì máa fòyà fún ètò ìdánwò náà. Ìdùnnú ńláńlá ló gbẹnu alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwọ̀rẹ̀, Olóyè Kọ́láwọlé Àmọ́sù Lóran, lásìkò táwọn náà ń ṣe àlàyé fún àwọn oníròyìn lórí bí ohun gbogbo ṣe lọ ní ìbẹ̀rẹ̀ náà, tó wá ń gbàládùra wípé bó ṣe bẹ̀rẹ̀ láyọ̀ àti àlàáfíà yìí kó lọ sópin láyọ̀ àti àlàáfíà. Seya Central ti ìjọba ìbílẹ̀ ìlú Àjáwọ̀rẹ̀, Olóyè Òǹsànàfíù náà tún gba àròsọ pẹ̀lú láti sọ nípa bí wọ́n ṣe wá síbi ààyè náà. Honorable Albertine Asikidana rèé lásìkò tí wọ́n ń sọ̀rọ̀.
Iná mi dùn láti wá bí láàárọ̀ láti wọ́n kópa lé ṣíṣọ lójú ètò ìdánwò ilé kẹfà. Àkọ́kọ́ rán pòpò máa kọ́ dúpẹ́ lọ fún oníyànpèlì CCS yọ jẹ́ ọ̀gá pátápátá. Ọ̀gá náà ní ń ṣàdarí gbogbo yóò wà lábẹ́ àṣẹ Àjáwẹ̀. Bàbá náà iṣẹ́ takuntakun gan ní í ṣe, mo gbẹ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ fún torí centre yé mo wọ̀ líbí yé láàárọ̀ yìí. Ọjọ́ centre yé náà mi dùn sí jù torí examen ilé mẹ́fà tí Àjáwẹ̀ ẹ̀ ni pé mo joyè. Ọ̀gá náà pè mí ká sọ fọ̀lí ilé ìkàwé kan ó ti bàjẹ́ o, ọ̀yẹ́ yóò sì wọ̀yẹ́ bójú kò bá sí àtúnṣe kan. Centre d'examen Àjáwẹ̀ wọ́n gbé lọ ibòmíì ẹ̀ ní kò bá sí àtúnṣe kan náà ẹ̀. Ìgbé ọ̀gá náà ṣàlàyé mi, mo ṣe ìgbésẹ̀ fọ̀lẹ́ akọ̀yẹ́ fún kó rí bẹ́ẹ̀ kọ́ lè fún ṣe àtúnṣe. Ìhun fàyè mòlì náà mi dùn nẹ̀ torí mo wọ́ délé nìkan rí fọ̀lí bọ́jẹ́ kò ṣe wọ́n ẹ̀. A kò lè máa ọmọdé yẹn kò ní ṣèdánwò náà líbí yèlé ni. Mo wá bá ọmọdé yẹn nọ́nà ipò yóò dáa nọ́nà ilé ìwé náà fọ̀lí ìdánwò náà ń wáyé. Ibi yẹn náà mi fún dùn yẹn mo gba abẹ kan kí ọ̀gá náà yẹn ń pè ní CCS nẹ̀. Kò sí à ń jágbe oró mọ́ ọmọdé yẹn, à ń dẹ́rùn bà wọ́n torí examen kò ṣe concours ni. Ihun yẹn wọ́n ti ṣe ọ̀nà ilé ìwé náà ni wọ́n ń gbé bọ̀, òun ni wọ́n ń gbé bọ̀ fún wọn. Bí wọ́n bá ti pẹ̀dé ihun wọn ti ṣe, kò ṣe fún wọn kó ṣe ìfòsókè fọ̀lí mo ti ṣe, mo ti ṣe. Wọ́n gbọ́dọ̀ farabalẹ̀ fún wọn kó kàwé náà dáadáa torí bí àwọn ti ń jóyè. Ihun wọn kan wọ́n libẹ̀ yẹn dọ́gbọ́n yí. Bójú yẹn farabalẹ̀ ká bá kàwé wọn rí fọ̀lí ibi yẹn ihun wọn sọ ní wọ́n lè ṣiṣẹ́ wọn dáadáa kó lè ní résultat yóò dáa kan mú wọn. Ìtọ́ ẹ̀ mọ̀ bẹ́ ọmọdé yẹn fọ̀lí wọn kò fọ ara balẹ̀, wọn kò fún ṣèdánwò náà. Kò sí ihun yẹn fẹ́ gbé wọ́n yẹn wọn kò rí wò. Àsìkò òjò lọ sí wọ̀. Kò tọ́ sí ẹ̀kọ́ kan mo lè ṣe fóbi líbẹ̀. Wọ́n ti mọ̀ nípa gbogbo ẹ̀. Ìfọ̀lí bójú ọmọ padà dé, wọ́n kọ́ yẹ ìlú ẹ wò. Fọ̀lí ṣó kankan dín, bó kàn dín, wọ́n kọ́ ra padà fún. Àsìkò yẹn ọmọdé yẹn kọ́ mọ́ sùn lábẹ́ àmúdọ̀. Bí wọ́n sì pín ìwé yẹn fẹ́ fún ṣèdánwò, wọ́n kọ́kọ́ kọ orúkọ ìfàmì wọn ti orúkọ wọn ni. Torí bí wọn kò bá ṣe yẹ, gbogbo iṣẹ́ yẹn wọ́n ṣe, ọjà sófo ni. Mẹ́tì wọ́n ti sọ yẹn náà fún wọn ní kíláàsì ọmọ àtọ́ ń rán wọn létí ní fọ̀lí ìfọ̀kànbalẹ̀ ni wọn kò fún ṣe ìdánwò wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, òwú ìgboyà, a ní èsì ó dáa dáadáa ní ẹkùn ìdìbò 21.
Látẹnu alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwọ̀rẹ̀, Olóyè Kọ́láwọlé Àmọ́sù náà tún gba ọ̀rọ̀ sọ pẹ̀lú láti sọ ìdùnnú àti ayọ̀ eléyìí tí wọ́n ní pẹ̀lú bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ṣe báwọn ṣe ètò láti ṣíde fún ìdánwò ọ̀hún tí ó wáyé náà.
A dúpẹ́ lọ́wọ́ yìí honorable wa Asikidana iye wọ́n wọ̀ di centre náà láti lè wá fún ọmọdé yẹn di ìfọkànbalẹ̀. Ọpẹ́ ni pàtàkì lọ́dọ̀ Ọlọ́run wípé pẹ̀yàwó gbogbo sálù wọn náà gbogbo ẹ̀ wọ́ lí ètò. A dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ centre wọn àti àwọn surveillant wọn. A sì sọ fún wọn sọ̀fọ̀ lí Wọn kó má jọ fojú kó ṣe ọmọdé yẹn náà fún ọmọdé yẹn kó lè ṣiṣẹ́ dáadáa, nítorí wọn yà wọn fẹ́ akọfẹ́ fún nìkan kó kù náà ẹ̀wọ̀n gbogbo wọn ní kákọjá.
Lákòótán, síyá Central ti ìlú Àjáwọ̀rẹ̀, olóyè Musa Nafiu, ọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ ìlẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Wọ́n fẹ́ tọ̀rọ̀ lẹ́dọ̀ ọmọdé náà fọlí gbogbo ohun yé òbí wọn sọ fún wọn, gbogbo ohun yé mẹ́tì wọn sọ fún wọn, wọn kò tẹ̀lé ẹ̀, wọn kò fò kàn balẹ̀, wọn kò fi ṣe àti fọlí bí wọ́n gbà wọn ṣiṣẹ́. Àdúrà wa fọlí bí wọn bá ń fún èsì ìdánwò náà kó jẹ́ gbogbo ọmọdé náà lè kọ́ kọjá. Àdúrà wọn gbà ní.
Lásìkò tóun náà fi ìdùnnú tiẹ̀ náà hàn, ìyẹn ẹ̀sìpẹ̀tẹ̀ tí ó pẹ̀lú wọn jọ ṣíde ètò náà, olóyè Brice Kumasu, àwọn náà pẹ̀lú ṣe àlàyé níbi tí wọ́n ti dunnú lórí àwọn tí wọ́n jẹ́ olóyè ìjọba ìbílẹ̀ ìlú Àjáwọ̀rẹ̀ tí wọ́n kò fẹ̀yìn wọn sílẹ̀ pẹ̀lú bí ètò gbogbo ṣe ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ níjọba ìbílẹ̀ ìlú Àjáwọ̀rẹ̀. Abudu Ọ̀làdíjà ló kó ìròyìn náà jọ. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.